Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ladies and gentlemen, make some noise!
Yóò gbọ́rúkọ ayé yóò gbọ́ pẹ̀lú. Tí oore ọbẹ̀ yá o. Oore ọbẹ̀ ṣá. Ìgbẹ́gbẹ́ ìrètí sọ́jọ́ òbí lónìí o. Jésù kò fún aráyé òkú. Ìrètí ìbàjẹ́ èèyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Ó dúró dúró fún mi, onídùúró ayé mi ẹ ṣé.
Honestly, ó ṣe èèyàn ló dúró, màmá gbogbo nìṣẹ́ wọ́n ti sá lọ ayérayé. Ó sọ àyà ló fẹ́ tẹ́lẹ̀ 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 rí torí Ọlọ́run bá. Ó ṣe èèyàn ló dúró ni wọ́n ti máa sì regún. Ó ní dúró mi ẹ̀ ṣe o, onídùúró ẹ ṣe o, onídùúró mi ẹ ṣe. Ọmọ ẹlẹ́tì sẹ́ẹ̀tì máa gbóhùn lẹ́nu mi. Onídùúró mi ẹ ṣe. Mi ò tọ́jú mi lọ́jọ́ sí o. Ó ṣe èèyàn ló dúró bí wọ́n ti mọ̀. Nípa tí Joy ọmọ Fámútì mi. Ó ṣe èèyàn ló dúró bí wọ́n ti mọ̀. Èmi àtàtúrí ṣe láṣẹré. Ó ṣe èèyàn ló dúró bí wọ́n ti mọ̀. Onídùúró, onídùúró mi ẹ ṣe. Tí ìwọ wí pé ìbà ṣe pé Olúwa. Tọ́ka sì máa wọnú ẹ̀mí torí Ọlọ́run ṣàkábàtà wákàbáyà. Ìwọ jẹ́ kó gbé tẹ́ǹtì dé, wọ́n á ní pé gbogbo bírèdì á wá tutù. 10 p.m. la máa ṣe tán lónìí. Àǹtí mi ló ń ṣe nǹkan òrùn yẹn yìí mú temperature yìí high. Ọjà mọ̀ tí mọ́tò bá tí ì rú mi, ó máa high àti máa wọ h àwọn ọmọ ẹ̀ ṣàmù òrùn yẹn mú gan. Ọ̀kùnmára ilé la wà. Ó ti wà ní tiwa ló yẹ. Bàbá máa ìwọ náà sọ̀rọ̀ sókè. Nígbà Jésù gbogbo dìde. Ọpẹ́ o. Ọpẹ́ ní Olúwa, ọba wa olóògùn. Àṣẹ. Àṣẹ náà. Kábíyèsí kábíyèsí rẹ̀, àfọ̀pẹ́kù ní ọba tó bá wà lọ́wọ́ ọ̀tá. Àdúgbò Olúwa. Jẹ́ orí òkè díẹ̀, ó dá mi lójú pé bàbá tó dá ọ̀run méje. Èèyàn bí Kùbánà, èèyàn bí bíbí Kùbánà. Mariam, wọ́n ti gbé bọ̀. Ṣé Ṣàgámù kan ti lọ gbé wá ní o? Àwòrán látàárọ̀, wọ́n gbé bọ̀ là ń gbọ́. Ilé ni mo wà torí Ọlọ́run ọba. Òrùn pa mí ò dẹ̀jọ́. Tìrẹ méje pẹ̀lú. Ẹgbẹ́ sókè ìwọ náà yìí. Ààyè ló ṣe ẹ̀ẹ́dẹ́gbẹ́. Ọba tù ó dá mi lójú. Òun sẹ́ni tí rí kí o. Àkìrí bí ọlọ́sà tí praise bàbá ọ̀run òun ayé títí máa fi jáde láyé máa jẹ́ káyé rí bí mi ìjìnlẹ̀ ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà àwọn máa rí ní àwọn máa rí Kíkan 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 kíkan. Tí ìgbé iyì ìrere ayọ̀ bá wọnú ẹ̀mí jù tí mi sẹ́jú. Lókun jáde jáde létí gbogbo rẹ̀. Torí Àbíkẹ́ la ṣe mọ́ pẹ́ wá ọdún ìdá. Ọdún ìdásílẹ̀ ti dé. Padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé. Jẹ́ bọ́ sílẹ̀. Padà ẹwà yẹn gbọ́ padà. Ṣùgbọ́n bàbá wọn. Òkú yọ òkú sẹ́kọ̀ọ́ láti rí owó padà sẹ́yìn ta ló ń jẹun kájáde lórí ìrètí làwọn pẹ́ wá. Ọlọ́run ó ṣe àwòrán tí ọjọ́ òbí o, káwa máa sọ wípé kò sí láyé mọ́ ò ṣe o. Àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ tó wá bí lónìí. Ọlọ́run ó ṣe onímọ̀ jẹ́mu òdodo bàbá mi ọwọ́ pẹ́pẹ́rẹ́ mi jà. Kábíyèsí o, Ọlọ́run tó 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 ṣẹ́kù ipá o nínú ipá o. Ẹjẹ́ agbóṣùbà yẹn fún ní péye Ọlọ́run tó lágbára. Òṣùbà rẹ̀ máa lé o. Òṣùbà rẹ̀ máa lé o. Ṣùgbọ́n bàbá wọn. Òkú yọ òkú sẹ́kọ̀ọ́ láti rí owó padà sẹ́yìn ta ló ń jẹun kájáde lórí ìrètí làwọn pẹ́ wá. Ọlọ́run ó ṣe àwòrán tí ọjọ́ òbí o, káwa máa sọ wípé kò sí láyé mọ́ ò ṣe o. Àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ tó wá bí lónìí. Ọlọ́run ó ṣe onímọ̀ jẹ́mu òdodo bàbá mi ọwọ́ pẹ́pẹ́rẹ́ mi jà. Kábíyèsí o, Ọlọ́run tó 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 ṣẹ́kù ipá o nínú ipá o. Ẹjẹ́ agbóṣùbà yẹn fún ní péye Ọlọ́run tó lágbára. Òṣùbà rẹ̀ máa lé o. Òṣùbà rẹ̀ máa lé o.
Ọlọ́run ọba ló tó fẹ̀yìntì, fẹ̀yìntì Ọlọ́run tó dúró tì mí, Ọlọ́run ọba bí Ọlọ́run ò sí.
Bóyá jó dáadáa ó fẹ́ gbowó, bóyá jó mọ́lẹ̀. Ẹ̀ka máa bẹ̀rẹ̀ àníyàn lọ sí ànísẹ́yìn. Ọlọ́run tó lè mí ní òṣùbà rẹ̀ máa wò ó. Òṣùbà rẹ̀ máa wò ó. Ojú kan lù kan pa ó pa kán ro kán yè ó. Òṣùbà rẹ̀ máa wò ó. Òṣùbà rẹ̀ máa wò ó. Ọba tó tóbi lọ́ba kìnìún ẹ̀yà Júdà kankan. Òṣùbà rẹ̀ máa wò ó. Bàbá mi. Òṣùbà rẹ̀ máa wò ó. Ọlọ́run tó lágbára yéyéyéyé. Òṣùbà rẹ̀ máa wò ó. Òṣùbà rẹ̀ rèé o. Òṣùbà rẹ̀ máa wò ó. Èmi kò lè ṣàìṣọpẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.